Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ́jì kan tó bá mi sọ ní Amẹ́ríkà, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni, ó ní táwọn bá ọ̀nà lè conduct mi, ó ní doctor tó fẹ́ lò ní Naija, ó náà máa work with that doctor, àwọn máa sọ nǹkan táwọn need, àwọn máa supervise ẹ̀, àwọn máa wo bó ṣe máa gbé dé Amẹ́ríkà dé ní lab wọn. Ó ní but bàbá ọmọ ó láti give consent láti accept ẹ̀. Ó ní then bàbá ọmọ láti give consent sí ibi tó ti kọ́kọ́ ṣe tàkọ́kọ́ yẹn, káwọn wo ohun tó gbà ní tàkọ́kọ́ yẹn, káwọn wo bóyá ó match pẹ̀lú ohun tó send sí àwọn sìn. Ó ní ó depend the state tó ti fẹ́ ṣe. America is a state tó jẹ́ pé each toxicology state, owó tó ń gbà yàtọ̀. Àwọn state kan cheap, àwọn bíi Mississippi, àwọn bíi Kentucky, àwọn Louisiana. This based on the standard of living over there. Then Baba Mohbad ó láti bá Múyìwá sọ̀rọ̀ kọ́ mọ ohun tó fẹ́ sọ with their legal team. Only another one can be done. Only some states, it might not be more than $3,000 to $5,000. Miss Crunchy Queen wà ń bẹ̀ kó mọ step tó máa take. Mr. Muyiwa mọ nǹkan tó lè ṣe láti get appropriate toxicology doctor lamẹ́ríkà kó lè mọ tó máa ṣe. Nǹkan tó sọ fún mi nìyẹn. Èṣe, ó dàbọ̀.
Ẹ ṣe gan. Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ?
Record ẹ̀ eléyìí sí tara máa send
I know we can do another one. We Okay.
Hold on. Mo ti record ẹ̀ báyìí, máa sọ sí yín, ẹ̀mẹ́ntẹ́ fẹ́ sọ sí. Ṣé you understand?
Okay.
Ṣó record ẹ̀ ni?
Okay.
Ṣó record ẹ̀ ni?
Yes now.
Send ẹ̀ sí mi.
Ẹ máa send ẹ̀ sí yín sí. Oya, Crunchy Queen.
Ìyẹn mi pé mo gbọ́dọ̀ ṣọ́ra nìyẹn tó bá rí pé.
It's noted, Perry. I won't say much. I will say it's noted. Okay, that way, Sita. It's noted. Caller, it's noted, ma.
Okay, I'll send it to Boda Lati and Crunchy Queen now. Thank you so much. So, Pet Cage, before I read, you can continue your submission.
Yes. What I'm saying is, at this point, we can still make things right. It's still never bad at all. It's still not bad at all.
Crush Queen. Ó dà mo ní nọ́mbà Crush Queen náà.
It's blurry that they are trying to cover up their shit.
Mo ń gbọ́ yín, sir.
That is sure.
Ṣé mo ní nọ́mbà yín?
If now let if
Ẹ ní nọ́mbà mi. But Perry ní, Perry ní.
Ṣé kó fún mi?
Ah, why not? 100%.
No, àìmọ̀ mo gbọ́dọ̀ gbà kan kan.
Ah, no, á fún yín.
Alright, bá mi send nọ́mbà Crush Queen. Ó yá, máa sọ̀rọ̀ lọ, Pet Cage, ẹ má bínú.
Oh, I've lost my thought again.
Ah.
Okay, maybe later, later. I don't if I'm talking.
Sorry about that. Sorry about that.
Maybe later, yeah, later.
Ó yá, continue, Perry. Who is next? Alibi. Hello.
I'm trying to send it to you, Boda Lati.
All right.
Sorry, sorry.
Ó yá, wọ́n mo ní call. Ó yá. Hello.
Ẹ káàsán gbogbo o.
One down.
Ṣé ti rí Wùnmí? Mo mọ̀ wípé ó dàbí ó fẹ́ máa try láti file fún ọ̀rọ̀ pé ó fẹ́ travel yẹn. Mo mọ̀ pé ọmọ táwọn àìló bá ń rìn, òun ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ṣe tó ó wá tó wá mú irọ́ ìdílé bàbá Mohbad lórí. Ó mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ó ń gbélé wọn lórí. Tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn látàárọ̀ báyìí, bẹ́ẹ̀ ni inú ń bí mi, bẹ́ẹ̀ ni inú ń bí mi. Lákọ̀ọ́kọ́, Wùnmí, òní rí bá ti ṣe òní lọ́nà gbogbo. Ìwọ ló pa Mohbad yẹn, kò síbi tó lè sá sí. Wùnmí, ìwọ ló pa Mohbad. Ọmọ àlè ọwọ́ ẹ gbé padà síbi tó gbé ń gbé bọ̀. Kì í ṣe ọmọ alọ́ba. Ọmọ ọwọ́ ẹ̀ kì í ṣe ọmọ alọ́ba. Wùnmí, gbọ́ ọmọ ọwọ́ ẹ̀ padà. Wùnmí, olè ọ̀lẹ, ìwọ ló pa Mohbad. Kò síbi tó lè yí sínú gbogbo àgbáyé. Tó bá believe pé gbogbo èyí tó ń ṣe yẹn, o lè ròyìn kó lè mú ẹrù yẹn kó gbé sórí bàbá Mohbad, láíláí kò lè work, because ìwọ àti Mohbad lẹ wà nínú ilé. Ìwọ ló gún Mohbad pa. Mo lè sọ pé kẹ́ gbé mi wá sókè, bọ̀dá láti wọ́n gbé mi wá sókè.
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Ẹ gbé mi wá sókè.
Mi ò mọrúkọ ẹ náà.
Kí lẹ sọ, sà?
Kí lorúkọ ẹ tá a mọ̀?
Orúkọ tí mo lò náà ni.
Kí dárúkọ ẹ, mi ò mọ̀. Bóyá kó send ẹ.
Yẹmí sọ ni.
Ah, mi ò rí Yẹmí sọ.
Okay, sir.
Mi ò rí Yẹmí sọ ń bí báyìí.
Ok sir, ẹ ṣeun sir.
Yeah, send ẹ.
Private. Bóyá wà private.
Ẹ́.
Bóyá council wà private.
Mi ò rí, mi ì tí ì rí Yẹmí Storm bí báyìí lónìí.
Number Crunchy.
Torí mo ṣe tún béèrè pé kí lorúkọ tó tún ń lò. Torí ilẹ̀ máa ń change orúkọ lẹ́ẹ̀mẹ́wàá. Ta ló ń sọ̀rọ̀ lọ alábàá?
Hey, can I say something now?
Ó yá, go on.
Now, because do you know why they've read us, they've looked at us, they've seen it that okay, yes, we have voice, we have strength, but they know that we don't really know areas to enter to get things done. So they are making advantage of all that. They are using advantage of all that. Wunmi's team or Wunmi, on the other hand, because they have the government backup, they are now using that backup to cover up every shit and try to shift it to Baba. And now, I think it's high time now, our team, the head of our team, need to now sit down and say, okay, my people, and get things done. The truth is, he doesn't know anything about what we are doing.
Ẹ fún mi star lórí Facebook yìí.
But if he listen, people can put him through.
Ó yẹ fún mi star.
I think that is what he needs right now, to listen and also listen to the son. Let the son brief him on where to go. And he need to listen.
Ẹ fún mi star lórí Facebook.
He should keep away. Maybe one is his friend and the other is not his friend.
Ṣé ẹ gbádùn wa ni?
We don't need that now. He need to listen and then plot the right graph. And as we do that, I tell you, lots of people will answer from the case when they see that the case is now taking new shape and entering the right places, knocking the right doors.
Ẹ show love, ẹ show love.
You see everybody sit up with their jobs.
Show some love.
I don't want to say much. I don't want to call areas where we should enter. But in-house people, with what we've been saying all this while, they need to put all those places in order. Talk to the legal team. I know they know their job. Let them do it. When I've said I've had issue before I left Nigeria, and I warned the Inspector General of Police. I warned. It's not easy, but there are things my own lawyer pointed out to me. Oh, let's enter this office, let's enter this office. Not because he's a lawyer, he wants to carry the whole load alone. No, he see that the power that be is really against this case. Okay, what did they do? What did they do? He said, okay, we need to, I alone cannot do this. My chamber alone cannot do this. Let's do this, let's do this, let's do that, let's do that.
Ẹ mute Yétì.
That was how we went.
Ẹ mute ẹ moderator.
At the end of the day, we won in two different courts. Okay, so it is possible that he listened to his legal team because they know how to go about this case. The legal team also know that this is a big case and they know areas to enter to also support them. These are the things we need at this point. Not when they ask you questions, you'll be angry, you drop out of people. That should stop from now. It should be responsible. Thank you, Abeg. Tire.
Well, Pet Cage, don't be tired. Mute your mic. Sorry. So, let me. Okay, Crunchy, can you say something?
Yes, I do. I just want to make a solemn call to anyone that has connection to international media, CNN, BBC, VOA, because going forward, we need to just mount more pressure so that we can push this news into the foreign media. Because local media, most of them may not want to accommodate discussing Mohbad. You know, popular TV stations, they may not want to welcome any discussion on Mohbad. I'm not saying all of them, but some of them may not be comfortable discussing Mohbad on TV stations and even on popular radio stations. So I want to make an appeal to those in the diaspora, in case you have connections, Al Jazeera, BBC, VOA, Sky News, just any print media overseas also that can, Channel 4, thank you, that can give us an avenue to even talk about Mohbad. Please, ẹ jọ̀ọ́, My colleagues in the diaspora, please, if you have any link at all, any link at all that we can talk about Mohbad, you know, it will be a welcome news. It will be a boost for the movement, so that internationally the government will know that they can't hide anymore. Let's take this news to the foreign media, please. We know that local media, they may, like somebody said, I think it's D1 or so, they may be afraid for their license to be seized. You know, they may be afraid of government's penalty. But international media, you know, they may be able to give us some hearing to discuss this. So if you are in the diaspora and you have connections or you have links, please reach out to us. Reach out to any host on Facebook, on TikTok, so that this news, this story about Mohbad can reach a wider coverage up to Canada, Australia, anywhere that you have connection in international media. Ẹ jọ̀ọ́, please don't say it's too small or it's a foolish idea. No, it's not a foolish idea. Any connection you have, please, please. We have gotten to that stage now that we can't keep quiet. We need to put up pressure, mount up pressure. Just like Pesket said and every other panelist, we can't keep quiet. No retreat, no surrender.
Ẹ show some love, ẹ show some love, ẹ show some love.
Every idea.
Ẹ fàájà, ẹ fàájà, ẹ jọ̀ọ́, ẹ fàájà, ẹ fàájà, ẹ show some love.
Please, every idea we need, let's go internationally, please. Let's go internationally. Bring out your connections. My colleagues in the diaspora, ẹ jọ̀ọ́, ẹ má dákẹ́. Mohbad is not an ordinary child.
Ẹ show love.
Mohbad cannot die in vain. Ẹ jọ̀ọ́, please. This is a passionate appeal. The second one I want to talk about is the 50 million reward for anyone that has information that can lead to arrest and conviction in this case. Please, if you have any information at all, there is a 50 million naira reward. They are not donating the money. The money is available already. So if you have any information, please reach out.
Ah, ẹ wá, ṣé tó tọ́ lówó yẹn ni?
It's òótọ́ o, it's òótọ́. Ọ̀gá Latisneh, is òótọ́.
Mi ò believe African Television jàre, owó tí ò nílẹ̀.
Ah, no, brother Latisneh, this one is òótọ́. So if you have any information, reach out to Lady Aries.
Ẹ mọ̀ pé ní reputation, ẹ má bàa ẹ ní reputation.
Okay. Let me rephrase. Allegedly, okay, you, brother Latisneh, you are correct. Oh. Allegedly, because I was sent the link too, and I read it.
Mr. Latisneh,
Hello.
So let me use the word alleged.
Crush Queen ni mo tún fẹ́ sáré sàn kankan fún.
Let me use the word alleged. Thank you.
Wọ́n fẹ́ sọ, wọ́n náà fẹ́ bá yín sọ̀rọ̀. Crush Queen yẹn, listen please.
Okay. Oh yes,
Crush Queen, ẹ sọ pé local TV ta ẹbí TV ta lè lò, Arise TV ò ń ṣe kò lè gbàbọ̀dé. Mo ti ń tẹnumọ́ lájẹjọ ẹ̀kọ́ lọ sórí Arise TV. Arise TV ò gba ti Sanwó-Olú àti Tinubu redeem. Ó máa fún wa ní audience tá a bá fẹ́ ni. Mo ti ń tẹnumọ́ láti jọjọ.
Okay, thank you, ma.
Ó jẹ́ ká ti wà lórí Arise TV.
We will work on that information. Arise TV. Ẹ ṣé, aunty. We will work on that.
Arise TV dẹ̀ go far. Ok, ẹ ṣe dára.
We will work on that, ma. Ẹ ṣé gan. Mo ti note ẹ̀. We will work on that. God bless you, ma.
Ó yá jọ Perry, jẹ́ ká máa jẹ́ kí wọ́n sọ̀rọ̀ round camera, mo ń lọ bí iṣẹ́.
Okay, so let me just correct myself on that 50 million. It's alleged, oh, that the money is available. So let me recorrect. For whoever is pre-recording, Kò ṣojú mi o, but it's alleged that there's 50 million reward for anybody who has information that will lead to arrest and conviction.
Because
And that person will be taken out of the country on asylum on any country. Tẹ́ni yẹn bá fẹ́. If you have such information, please reach out to Lady Aries or you reach out to African Television. It's alleged, oh. Thank you very much.
Ọ̀rẹ́ bọ̀dá láti.
Mo ń bọ̀ náà.
Ọ̀rẹ́ bọ̀dá láti láàrí.
Ó ṣàfẹ́ wà relevance. Ó ń gbìyànjú bẹ̀yànjú ò yọ kíní tó sorí pààrì tó sorí bí àgbóléyà yẹn.
Ẹ má yẹ kó kọjá o. Ẹ mọ̀ kọjá láti ń bolo máa ń kọjá.
Ẹ kó kọjá, ṣé mi wá bẹ̀rù ni? Ah, tí ń bàbá gbogbo èèyàn jàbí African TV kan tó parọ́ mọ́ mi. Ah, tó parọ́ mọ́ mi, màá bàjá tó dọjọ́ kú ẹ̀ ní tó máa fi kú.
Lárí gágá. Ẹ wọ́n comment section. Eléyìí Larry Gaga. Eléyìí ní African TV àbúrò tẹ̀ yẹ.
Kíní yẹn tó bá ó dẹ̀ mọ̀ tẹnu ẹ̀dùn bí wèrè, á máa sọ òyìnbó wèrè Mohbad, Mohbad.
Justice for Mohbad.
Ṣọ́ra yìí o, ah, kí ló dé gan-an?
And justice for Mohbad, we government have to ẹnu ẹ dùn bí ó ṣe campaign.
Bye. Ọlọ́run.
Ó dùn ká.
No surrender.
Tó bá kàn fẹ́ bẹ́ẹ̀ máa wọlé.
Ó yá, jẹ́ Mr. sọ̀rọ̀, mo ń mọ̀ mo ń lọ.
Mo ṣe kàkọ́ lọ́wọ́ Yemi sọ, hold on please, let me finish what I'm reading, abeg.
Okay.
Okay, so Ngbo. Okay, let me start from there. So she told Sahara Reporters, "I have been sad. I have been heartbroken since yesterday when I got the news of what the pathologist said about the autopsy of my husband.
Oh. Apayọ.
When my father-in-law wanted to take him away, I begged him.
Doctor tó fẹ́ lò ní Naija.
I pleaded. I cried. Everybody around me
Oh.
cried. My mother-in-law cried. But he pushed her away."
Ah. Ah.
He pushed her away. Wùmí pa irọ́.
Ah.
Okay. Zlatan Ibile, who is one of my ó tiẹ̀ dán tún mórúkọ wọ síbẹ̀. Zlatan Ibile, who is one of my husband industry brothers, pleaded, but he said no.
Alọ́ba ni.
Ah, Zlatan, we go drag you. Only one not be Baba. Pleaded, but he said no. My husband's lawyer pleaded, but he said no. Hundred lawyer tó wá mọ́wọ́ òkú tó fi tẹ lẹ́yìn will àbúrò wa, ẹ̀gbọ́n wa, àbí ọmọ wa, gbogbo ẹ̀. Okay. Pleaded, he said no. Bella Shmurda called on the phone and pleaded, but my father-in-law said no.
Ah.
Everybody pleaded with my father-in-law, but he refused. Ah, Wunmi, ayé ẹ̀ ò lè dá. Ọlọ́run gbọ́. He buried my husband hurriedly. He buried my husband the way I didn't even know. When he was taking my husband to the morgue, I was inside. I didn't know when he called the ambulance that took my husband to the morgue. I had to take an Uber to go after them.
Ah. Ah.
Wunmi ń parọ́ o. Ah, wọ́n bímọ ni.
Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ Nigeria government ni.
Ah, heart mi dẹ̀ ń beat.
It's not our fault now. Ẹ D1 sọ ọ̀rọ̀ kan bìbà tí mo múlẹ̀ kan pé ó yẹ káwọn ọlọ́pàá gan ti rí i pé wọ́n sòyìnbó yẹn pé irọ́ wà nú àwọn nǹkan tó kọ, irọ́ kan máa pa irọ́, wípé ó yẹ kí wọ́n ti rí i pé wọ́n ti shoot ara wọn. Gbogbo wọn yẹn ń gbọ́ tọ́rọ̀ tó bá mọ bọ́ yẹn sọ kó bá mi sọ bọ́n yẹn gbọ́ tí báwọn ọlọ́pàá gan wo internet, wọ́n rí bọ́rọ̀ ṣe ń lọ.
Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Ah, heart mi beat o. Ẹ jẹ́ mú mi. Ah.
Tí wọ́n máa sọ nǹkan kó máa kó máa kà kó máa mú àtìyàn
What up, ladies and gentlemen?
Yàrá tí quick one, mi ò ní láti stay for too long.
bí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Regardless of whosoever tó bá wà behind the ₦50 million, either Larry Gaga or African TV, ẹ jọ̀ọ́, ẹ ká embrace information yẹn. Ṣe ti rí, ó jẹ́ òótọ́, ó jẹ́rọ́ ni, a lè sọ àwọn ẹni tó pa ọ̀bọ yẹn ni. Ṣe ti rí, àwọn akọ́lẹ̀ ká tó máa against owó yẹn.
Ah, against ẹ bàbá, ah, against ẹ.
Pàtó wá Prime Boy, pàtó wá Prime Boy, wọ́n gbówó lẹ̀, ó sáré jáde. Ṣe ti rí, as long as àbáyà tirẹ̀ tó ní information lọ́wọ́, á jáde. Owó yẹn gan a lè dágun lára wa tó bá fẹ́ di pa ẹ̀yìn pa gírígírí. But let us try and embrace that information so that àwọn èèyàn wọn á lè bẹ̀rẹ̀ sí ní máa wọ́n gbókè o. Ah, ọmọ owó wà ní ọjọ́ kí n jáde o.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ òótọ́ lẹ sọ tó bá ẹ Crunch Queen nìkan lọ verify information yẹn.
Tí mo ní kí n sọ nìyẹn. Ẹ ayé tí àwọn gan wọn lè ẹ pé wọn ò ṣe ojú wọn ò tó bẹ́ẹ̀, àwọn náà kò gbọ́ information ni. But ṣe ti rí fún gan, ó fi pay wa ni, because ẹ tó ní information lọ́wọ́, tí ò bá ti rí owó tó ń gbé gbélẹ̀ àti opportunity, ṣebí kò ní fi information lẹ́yìn ni. Tó bá lẹ̀ tán.
Ẹ máa gbọ́ kémi tó lè fẹnu kún sẹ́ kán lọ verify ẹ̀ kí n tó lè polówó.
Well, èmi kàn ń pé ṣe ti rí, either ẹ verify or not, ẹ ká bá wọn polongo ẹ. Tẹ́ni tó ní information bá jáde, ẹ mo mọ̀ ń pé fún wọn tó ẹ̀ ò bá sílẹ̀, inú wa máa dùn pé a ti rí pàtó original info tá à ń fẹ́. Even gan owó ẹ̀ gan a lè dá gan within how many days láàrin ara wa, because a ti rí nǹkan tó tá a fẹ́, a ti rí bọ́n ṣe record ẹ̀, bọ́n ṣe gé orí ẹ̀, bọ́n ṣe fa orí ẹ̀, wọ́n ti fi hàn wá lórí video call. So inú wa máa dùn láti dáwó gan náà. So nǹkan tẹ́lẹ̀ kọ́ ni mi kì í sọ nìyẹn.
All right.
Ẹ jẹ́ kí n fi ilẹ̀ jẹ́ máa ṣe fàájì lọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣe kàn ẹja, ẹ sáré round up, ẹ jọ̀ọ́, mú lọ.
Okay.
Ẹ show love now.
My husband did not even sleep in the morgue. He was kept outside till morning. I didn't even know they wanted to bury my husband. I got to know through the media and I ran down there. They had already put him inside the coffin and his neck was even bent. Ṣé Wùnmí tó dúró síbi ẹ̀gbẹ́ pósí tó ní kọ́ ẹ má ṣí o?
Dọ́là, báwo ló ṣe tí ó bá ń gbà tí ó mọ̀ gbọ́n fẹ́ sin òkú, gbogbo àwọn preparation tí wọ́n prepare sínú pósí, báwo ló yẹ meet up?
Ah ah.
Báwo ló lórí burúkú yẹn ṣe meet up? Kí ló dé tó tí ò ṣe jẹ́ pé wọ́n débẹ̀, gbogbo àwọn ìpèsè tó ṣè wá kó wá ní wọ́n ti sin tán? Báwo ló yẹ meet up láti ju gbogbo sàárè nǹkan tó jù sínú tí ó bá mọ̀kàn fẹ́ sí? Ó ṣe tètè jẹ́ àwọn àfáà ṣe jẹ́ kó ready full time tó fẹ́ sin Mohbad?
Ah, ọ̀hún fọ́ o. Mo bẹ́ẹ̀ nìkan pàápàá.
Àbí ọ̀rọ̀ kan mò ń béèrè ni?
Ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ lẹ béèrè.
Bẹ́ẹ̀ àwọn wèrè tó ń support ò ní ronú báwa ṣe ronú yẹn.
Wọn lè ronú.
Wàláì, kíní yẹn ń fọyàn lórí. Ọlọ́run bá ń gbọ́.
Honestly.
Ẹ̀yìn ìjọba ló jẹ́ kó máa fọ́ wa lórí jù, nítorí pé ìjọba ló ń pàǹpà Wùnmí.
Perry, mo ti sọ fún yín náà, ọ̀gá Latisneh yín náà mọ̀ náà, who is Wunmi? Tí ò bá ní back in Lagos State Government, who is Wunmi? Ṣẹ́jú ẹ̀ ni ẹjọ́ Wunmi kọ́ náà, Perry, it's not her fault.
Okay, I read that Mohbad had not been hurriedly buried.